Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ o, ṣé àlàáfíà lẹ wà o, ṣé àlàáfíà ni mo bá yín o. Ẹ̀yin tèmi ní gbogbo Iléṣà àti gbogbo agbègbè rẹ̀. Ẹ kú wọ̀nà mi sí orí Unique FM Ara Station 103.1, rédíò tó gbajúgbajà tí gbogbo ayé ń gbọ́, jálẹ́jáko, rédíò alálùbáríkà, á dára fún gbogbo wa o. Orúkọ tèmi ni Níyì Mákànjúọlá, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín láti ìlú Gbọ̀ngán. Orúkọ ìjọ tiwa ní Happy Home Revival Mission, tí a tún dà pé ní Back to the Bible Church ní Ọ̀wọ́ Ọ̀pẹ ní ìlú Gbọ̀ngán. Àtijọ́ wa ti kò nílò kí n tún ṣẹ̀ṣẹ̀ tún máa tún sọ púpọ̀ nípa ara mi fún yín mọ́ pọ̀. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin a ó jọ wọlé ògo ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, a gbé ọ̀gá yìn ọ́ lógo, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. A gbàdúrà lórí wákàtí òtítọ́ tòní lórúkọ ti Jésù, fi gbogbo ẹnu bá wa sọ̀rọ̀. Olúwa jọ̀ọ́ o, má jẹ́ tiwa ó gbé o. Ọlọ́run, jẹ́ káyé wa ó nítumọ̀. Yàtọ̀ sí yẹn, a kọ́ wípé òtítọ́ ní gbani lọ́wọ́ ikú. Lórúkọ Jésù, fi òtítọ́ yìí gbà wá lọ́wọ́ ikú, ikú ayé àti ikú ayérayé. Lórúkọ ti Jésù, wá ṣàánú fún wa. Jẹ́ ká gbọ́rọ̀ tòní lágbọ́yé àti àgbọ́yé, kí orí wa ó sọ̀rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. À ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa nípa ìfarahàn iṣẹ́ ara tí a mú nínú ìwé Galatia orí 5 láti ẹsẹ̀ 19 to 21. Mo ti kà fún yín tẹ́lẹ̀, ẹ̀yin náà sì ti mọ̀ bí ó wà, ibẹ̀ la ti ń study. Ṣùgbọ́n tí ẹ ò bá gbàgbé, nígbà tó bá parí rẹ̀, ó fi nǹkan kan parí ẹ̀. Ní tó fi parí ẹ̀ yẹn gan làwa ń wò jù. Ẹ̀ ó ní ẹsẹ̀ 21 yẹn, ó ní àrànkàn, ìpànìyàn, ìmọtípara, ìrédè òru àti irú wọn ni. Kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn ń dá ń ló wà nínú Galatia orí 5 yẹn. Irú wọn nìyẹn, yẹn ni pé àti àwọn nǹkan tó farapẹ́ farapẹ́ tí a ò dárúkọ níyìn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ẹ dákun, bí a ṣe ń gbọ́rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń kọjá lọ, ẹ jókòó, ẹ jẹ́ a jọ gbọ́. Ẹ bá mi yín rédíò sókè o. Ẹ dákun, iṣẹ́ Olúwa la jọ ń ṣe, àájọ gbèrè rẹ̀ ní ṣọ́ọ̀bù yìí, ẹ̀yin òkè, ní iléeṣẹ́ yẹn, ẹ̀yin òkè, nínú mọ́tò yìí náà, ẹ̀yin òkè, ẹ̀gànlé ayọ̀ lágbára Ọlọ́run. Nílé epo yìí kò ní gbiná o, ẹ̀yin òkè bẹ́ẹ̀. Ẹ ṣé o. Ní orí 5 Galatia yẹn, ẹsẹ̀ 21, ó dákọ̀ irú wọn ni. Ìyẹn ni àwọn nǹkan mìíràn tí ó jẹ́ ẹ̀ṣẹ̀ tá ò dárúkọ níyìn, ò ní àwọn irú wọn ni. Nínú ẹ̀kọ́ wa tó lọ, bó bá ń sọ lórí ìkanra, ìkanra, ká máa hùwà bí ajẹ́ ilé ìkú, ìkùnsínú, ká máa dìyànú kẹ́nìkan sí à ká máa sọ fún un, ká sì máa finú bá àyàn jà. Ẹlòmíì ò tiẹ̀ máa ń yóò dì, ẹlòmíì ò ní kíyàn, máa sọ̀rọ̀ ààrẹ ẹnu akóló. Mo ti sọ fún pé kẹ́ lọ parí ìjà. Àìlè bẹ̀bẹ̀, ìgbéraga ni ó ní ọmọ lè bẹ̀bẹ̀, ó sì ń tí ọ̀dà, ó sì wá lè sọ pé sọ́ọ̀rì. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó kan kò ń lé ọkọ wọn nìyẹn. Àníkọ́ lọ́kùnrin ó ṣe tó, ó ní ẹ fi mí ilé ọjà rí wọn lè máa ṣe tó tòótó tí wọ́n ní ó ṣe lẹ́ẹ̀kan, ó ti ṣe lẹ́ẹ̀mẹ́ta, síbẹ̀síbẹ̀ kò gbọ́ràn sí tí wọ́n ní kó ṣe. Àìlè bẹ̀bẹ̀. Bó bá ń sọ̀rọ̀ lórí àìlè gbẹ́bẹ̀ náà, ká bẹ̀yàn bẹ̀yàn nígbà tó yìí sọ Ọlọ́run, Ọlọ́run gan gbẹ́bẹ̀, ká bẹ̀yàn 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 bẹ̀yàn, á sì ọ́, á sì wá bí ọ́, ó sì wá gbọ́, ló wá ń fapá jánú, ló ń fìdí ìfọ́gbá. Kí ló wá fẹ́ dà? Mọ́ gbàgbé o, lẹ́yìn àpọ́nlé, àbùkù lókù. Tí a bá ti ń bẹ́ èèyàn, kó náà yá tètè kó mọ farabalẹ̀ gbọ́n tí wọ́n bá ń wí, kó sì máa tètè gbẹ̀bẹ̀, torí pé tọ́ ọ bá tètè máa gbẹ̀bẹ̀, ọ̀ọ́dà láṣejù lọ́dọ̀ gbogbo ayé. Yorùbá bọ̀, wọ́n sì ní ẹni tí ó tẹ̀ lọ́wọ́ ẹgbẹ̀fà èèyàn, bí èèyàn mẹ́fà bẹ́ẹ̀ kò ní gbọ́ o. Wọ́n bá ń sọ̀rọ̀ lórí ìtọpinpin, ìtọpinpin, ìríwísí, kásámọ́ ríwísí, a máa tọpinpin èèyàn. Ṣé wo ò níṣẹ́ tí wọ́n ń ṣe fún rẹ̀ ni? Wo ò níṣẹ́ tiẹ̀ ni tí bọ́ láyé tiẹ̀ láti gbé lọ́kàn nípa business ẹlòmíì? Why can't you mind your business? Ẹ má bínú pé mo ṣe ìbò ọjà. Ẹ dákun, Àwọn nǹkan wọ̀nyí ara ṣe ara ni wọ́n tó yẹ kí a yàgò fún nínú ìgbésí ayé wa. Lónìí a fẹ́ tẹ̀síwájú, but ká tó tẹ̀síwájú, ẹ fi eléyìí sọ́kàn o. Ṣé rí gbogbo ohun tí mò ń sọ yìí kò lè ṣeé ṣe láti fi sílẹ̀ fúnra ènìyàn àyàfi tọ́lọ́run bá ran ènìyàn lọ́wọ́. Tí Ọlọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, o ò lè fi ilẹ̀ o. Wàhálà tó wá wà ńbẹ̀ ni pé o ò lè wà nípò yìí kó wọ̀jọ̀bọ̀ ọ̀run, kò sọ̀gbọ́n tó fẹ́ dá sí i. Torí ntọ́lọ́run ọ̀fẹ́ ni. Ntọ́lọ́run ọ̀fẹ́, tó bá ti ń ṣe ntọ́lọ́run ọ̀fẹ́, o ò ní lè débi tọ́lọ́run wà. Mo wá ń fún yín ní solution pé solution oró kan ṣoṣo tó wà, òun náà ni Jésù. Jésù ìṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ Jésù ìṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bó ṣe bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bó ṣe kógojá nílé ayé, bó ṣe ráàánú gbà, táyé rí ó nítumọ̀, tí ọ̀run ó dẹ̀ ṣúọ̀ fún ẹ là ń sọ níbí báyìí. Torí náà, mò ń gbé Jésù síwájú ẹ lẹ́ẹ̀kan sí, èmi mọ̀ pé ó gbà, mo jẹ́rìí ẹ ó gbà. À ń gbà ọ mọ̀ pé ọ̀dọ̀ rẹ̀ ló ti lè ṣe rere láyé àti lọ́run. Ó lè má gba Jésù kó ṣe rere láyé ńgbà mìíràn, bọ̀tọ̀ ọ̀run ò lè ṣeé ṣe bẹ́ẹ̀ o. Fún àpẹẹrẹ, ẹ̀bùn ẹ̀ lè gbé ọ débikíbi láyé, Ọlọ́run lè ṣàánú ẹ láyé, ṣùgbọ́n má gbàgbé o, àjọkẹ́ ayé lolúwa o, àṣàkẹ́ ọ̀run ni o. Tó bá di ọ̀rọ̀ ọ̀run, yóò ṣàwàkẹ́ ni o. Ẹni tó bá fayé ẹ̀ fún Jésù ní ọ̀rọ̀ ọ̀run wọ̀. Eléyìí tí kúrò ní news, kì í tó ṣe news mo ti gbọ́ tẹ́lẹ̀, ó sì tún gbọ́, ó sì tún máa gbọ́ síwájú àti síwájú. Àwọn ìwà tí mò ń sọ yìí, àwọn ìwà yìí ló ń da ayé rú, àwọn ìwà yìí ló ń ba ayé jẹ́, àwọn ìwà yìí ni ò jẹ́ káyé ó nítumọ̀, ní ọ̀jà yìí ó ṣe é gbé, ńlọ ọ̀jẹ̀ káyé ó dàbí ọ̀run. Ìwà èṣù, ìwà ẹ̀ṣẹ̀, ìwà ayé, ká máa bára wa ṣọ̀tá. Àwọn nǹkan wọ̀nyẹn ló ń dàdúgbò láàmú, ló ń ba ẹgbẹ́ jẹ́. La fi ń wàásù fún ọ pé kó o ronúpìwàdà, kó o dẹ̀ yí padà, káyé rẹ̀ gan ó lè nítumọ̀, kọ́run náà kó má bàa dẹ̀tì fún ẹ. Lónìí mò ń tẹ̀síwájú lórí ìfarahàn iṣẹ́ ara. Mo fẹ́ bá ń sọ lórí àìfẹ́bàwí. Ó wà lọ́wọ́ àwọn ọmọ, ó wà lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ̀, ó wà lọ́wọ́ àwọn ọmọọṣẹ́, ó wà lọ́wọ́ àwọn ọmọ iléèwé, kódà ó wà lọ́wọ́ àwọn ìyàwó ilé kan, ó wà lọ́wọ́ àwọn pásítọ̀ kan gan pàápàá, àwọn òṣìṣẹ́ ìjọ kan. Àìfẹ́bàwí. Kò sí bá a ṣe fẹ́ ṣe nílé ayé. Ìgbà míì máa wà tá a máa ṣe mistake tí ò yẹ ká ṣe. Tá a bá dẹ̀ ṣe mistake tí ò yẹ ká ṣe, àṣìṣe ni. Torí àṣìṣe, ó ní àwọn òyìnbó fi ṣe pẹ́ńsù tí wọ́n ṣe eraser síndìí pé àìbá mọ̀ o, a lè ṣe nǹkan kọ ká lè pààrẹ́. Torí pé àwọn tí ó lo pẹ́ńsù yẹn, wọ́n àti lóye nípa nǹkan kíkọ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ni wọ́n ó ṣe ní wọ́n fi ṣe pẹ́ńsù sí. Tẹ́ bá kíyèsí, ẹ rí pé wọ́n á ṣe eraser sí di bírò, sí di pen. Torí pé wọ́n nígbàgbọ́ pé àwọn tí ó lò yẹn, ó yẹ kó rí wọn ti pé dáadáa, kó yé ó yé wọn, kí wọ́n sì wà more careful láti kọ tí wọ́n bá fẹ́ kọ. So bí àṣìṣe bá tiẹ̀ máa wà, wọn àti ẹ̀ retí àṣìṣe gan lọ́wọ́ àwọn tí ń lo pen. Bóyá ni ó jẹ́ kí eraser kó wà nídìí tiẹ̀. Ṣùgbọ́n tó ṣe Tipp-Ex náà fún yẹn náà o, pé àìbá mọ̀ o, tọ̀, kò sí ẹni tí gbọ́n ju àṣìṣe lọ o. Ẹ Tipp-Ex nǹkan tẹ́ bá sì kọ pẹ̀lú pen. Torí náà àṣìṣe máa ń wáyé lọ́pọ̀lọpọ̀ gbà sí àwọn ènìyàn, depending lórí bí understanding yín, òye yín bá ṣe rí nípa nǹkan tẹ́ ń ṣe. Tó yẹ nǹkan tẹ́ ń ṣe yẹn ò bá yé dáadáa, dandan ni pé kí àṣìṣe ó wà. Táṣìṣe bá sì wà wà, dandan ni pé ká rí ẹni tó máa correct èèyàn, tí ó sọ fún yẹn pé n tó ṣe yìí o, kò dẹ̀ dáa o. Àpọ́nlé ni tó bá rí ẹni correct yẹ, tó sọ fún ọ pé nǹkan tó ṣe ò dáa. Tí wọ́n bá dẹ̀ sọ fún wa báyẹn, normal thing tó normal tó yẹ kó o ṣe ni pé kó o sọ pé mo sorry, kó o dẹ̀ gbà á gẹ́gẹ́ bí àṣìṣe, kó o sì lọ ṣe àtúnṣe rẹ̀. Ṣùgbọ́n ó dùn wá lónìí pé ogunlọ́gọ̀ èèyàn ni ò fẹ́ ìbáwí rárá rárá. Ó dẹ̀ ń ba nǹkan jẹ́ gan-an.
Ó ń ba ayé jẹ́ lọ́ba ayé jẹ́ títí di ìsìn. Tẹ bá kíyèsí nínú ilé, ṣé tí ẹ̀rọ ọmọ tá à ń bí nísìn? Ah! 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 Ọlọ́run o, ọmọ ìsìn ò tí ẹ fẹ́ gbọ́, wọ́n àti ẹ fẹ́ gbọ́ nǹkan kan rárá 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 ni. Ìdí nìyẹn tó rí rí òfin wọ́pọ̀ mọ́. Láyé àtijọ́ nǹkan ò rí báyìí. Ọmọ ń gbọ́ràn. Táṣìṣe bá wà, tá a bá sọ fọ́mọ pé n tó ṣe ò dá, tá a bá wí kíákíá ni ó dẹ̀ gbà pé nǹkan tó ń ṣe ò dá. Ṣùgbọ́n lónìí kò fẹ́ dàbí ẹni pé ó rí bẹ́ẹ̀ mọ́. Àìfẹ́ bá wí ìwà ẹranko ni. Ẹja kúkú là mọ́lẹ̀. Òótọ́ ìsọ pé kéèyàn ọmọ sọ̀hún. Sàkátà pàrà làgbàlagbà sétọ́. Wọ́n ní tó bá ti doni lọ́ọ̀lọ́, ó di bàjẹ́ nù. Mọ̀ ńlá àṣẹ́fọ̀n bí ọba somi ó somi, bí ọba ṣẹ̀jẹ̀ ó ṣẹ̀jẹ̀. Ẹja wo nù ìwé mímọ́ kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n sọ̀rọ̀ ara mi, ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń sọ fún yín. Tó o bá wà, tó o wà láyé, tó o wà ní ipò kan, kò sípò tó lè wà tí ò lè ṣe àṣìṣe. Then kò sípò tó lè wà tí kò yẹ kẹ́nìkan wà tí ó bọ̀ wí. Yorùbá ní sẹ́ràn sẹ́ràn a máa lẹ́ni tí jẹ́wọ́ fún. Ẹnìkan gbọ́dọ̀ wà tó ṣe yẹsà fún. Ẹnìkan gbọ́dọ̀ wà tí ó lè bá ọ sòótọ́. Ẹnìkan gbọ́dọ̀ wà tí ó lè tọ́ ọ sọ́nà. Ẹnìkan gbọ́dọ̀ wà tí ó lè bọ́ ọ wí. Ẹnìkan gbọ́dọ̀ wà tó lè fi gbogbo ẹnu bá ọ sọ̀rọ̀. Ẹnìkan gbọ́dọ̀ wà tó máa bẹ̀rù. Tó o bá bá ìgbésí ayé rẹ débi pé o ò bẹ̀rù anybody, ẹnikẹ́ni ò lè bọ́ ọ sọ̀rọ̀ kó gbọ́, ẹnikẹ́ni ò lè bọ́ ọ sọ̀rọ̀ kó gbà, tàbí káwọn èèyàn tiẹ̀ máa bẹ̀rù rẹ ká má lè kù ọ́ lójú, kò lè pẹ́ tó ikú. Ìdí ẹ̀ ni pé ọjọ́ tí nǹkan tí ó ṣekú pa ọ́ bá máa wáyé náà, o ò ní rẹ́ni sọ fún ọ. Wọ́n ti mọ̀ pé bá a bá kúkú sọ fún ọ náà, ìjà lọ́ọ́ sọ dà, òye gba ọ̀rọ̀, òye tẹríba, àìfẹ́ báwí. Nínú ìwé Òwe orí 12 ní ẹsẹ̀ 1, ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹni tó kórìíra ìbáwí ẹranko ni. Ó ṣe tí ò dá, ò sì fẹ́ kẹ́nikẹ́ni ó sọ̀rọ̀. Bíbélì pè ọ́ ní ẹranko. Wọ́n bá ọ wí pé nǹkan tó ṣe ò dá, kàkà kó bẹ̀bẹ̀, ó sọjú sàn, ó fún ojú pọ̀ mọ́ orí, ó bẹ̀rẹ̀ sí fìdí fọ́gbá, ọ̀ǹdálẹ̀ fìfó kọjá, ó ṣe bí ẹni pé ìwọ ló láyé. Bíbélì pè ọ́ ní ẹranko. Ẹni tó kórìíra ìbáwí ẹranko ni. Ìwọ náà mọ ìtumọ̀ ẹranko. A ò fẹ́ máa dárúkọ ẹranko kan ṣoṣo níyẹn, ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tó kórìíra ìbáwí ẹranko ni. Mo gbàgbọ́ pé ò ní fẹ́ jẹ́ ẹranko. Mo gbàgbọ́ pé ò ní fẹ́ kẹ́nikẹ́ni ó pè ọ́ ní ẹranko, ó máa bí ọ nínú. Ṣùgbọ́n Bíbélì ló sọ ọ́ pé ẹ ń bá kórìíra ìbáwí, ìwé Òwe orí 12 ẹsẹ̀ 1, ẹni tó bá kórìíra ìbáwí tí ò ní fẹ́ kẹ́nikẹ́ni bá òun wí lórí nǹkan tó ń sọ tàbí tó ń ṣe tàbí ìgbé ayé tó ń gbé tàbọ́nà tó ń rìn tàbí ìwà tó ń hù tàbí ìgbésẹ̀ tí ń gbé, ẹnikẹ́ni tí ò fẹ́ kẹ́nikẹ́ni ó bá òun wí lórí ẹ̀, ẹranko ni. Bẹ́ẹ̀ ni tọrọ Ọlọ́run sọ nìyẹn. Now, yàtọ̀ sí yẹn, jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ tó sọ nípa ọ̀rọ̀ ìbáwí yìí. Nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 8, ẹ̀mí burúkú ni o, ẹ̀mí burúkú ni àìfẹ́ báwí o, ẹ̀mí burúkú gbáà ni, ẹ̀mí tó lè tì ọ́ wọná ni, ẹ̀mí tó lè tì ọ́ pa ni, ẹ̀mí tó lè tì ọ́ wọnú sàárè ni, ẹ̀mí tí ò ní jẹ́ kí etí rí ọ́ là sí àwọn ènìyàn tí ó ràn ọ́ lọ́wọ́ ni. Ẹ̀mí burúkú ni. Mo sì fẹ́ kó jáde nínú ayé ẹ lónìí, yóò sì jáde. Hébérù orí 12, wọ́n wo ẹsẹ̀ 8. Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà lé àìsí ìbáwí nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín, sọ̀mọ́ túmọ̀ yẹn, bẹ́ẹ̀ bá wà tẹ́ ń gbégbé ayé yín lọ láìsí ìbáwí tẹ́nikẹ́ni ò ń bá yín wí. Ṣọ́ọ̀ṣì míì wà gan, wọn ì bá yẹn wí, kò sí tẹ́nikẹ́ni lè ṣe, wọn ò ní bá wí. Bá kọrin tó wọṣọ akọrin sọ́rùn, tó bá lóyún ẹyẹ tó lóyún ìyà, wọn ò ní bá wí.
Bí alàgbà àjọ bọ́ bá kí ìyàwó alàgbà ẹlẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, wọn ní bá wí. Bí ẹnikẹ́ni ṣe ohunkóhun gbà tó jẹ́ pé kò sí báwí, church wà rí rẹ́dẹ̀rẹ́dẹ́, church wà rí rádaràda, ń kálukú wọn máa ṣe ń tọ́fẹ́ ńgbà tí ò sí báwí. Ọ̀rọ̀ lọ́ndẹ̀ sọ fún wọn ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 pé àwa ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, ká lè fi ọlá ńlá ẹni tó pè wá jáde kúrò nínú òkùnkùn sínú ìjọba ìmọ́lẹ̀ àyànfẹ́ rẹ̀ hàn. Ṣùgbọ́n ńgbà tí ó bá wá sí báwí, ìjọ ò ní yàtọ̀ sáyé. Anywhere, ibikíbi tí ó bá ní àlàáfíà, ààyè tí ó àlàáfíà bá máa jọba, ìbáwí gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí ó bá ti sí ìbáwí, kò ní sí control kankan, kò ní sí control kankan. Ẹ gbọ́ o, wọ́n á ní ó sàn kéèyàn má joyè ju kí ọba sọ pé ẹnu ọ̀kalù. Ó sàn kéèyàn má wulẹ̀ joyè ju pé kí ọba wa sọ pé ẹnu ọ̀kalù, ó fi ipò ọba sílẹ̀. Now, ẹ wo bí a kà yìí. Ó ní bí ẹ̀yin bá wà láìsí ìbáwí nínú èyí tí gbogbo èèyàn ti jẹ́ alábàápín, yẹn ni pé kò sí ìbáwí nínú ayé. Gbogbo èèyàn pátá kò sẹ́ni tó ní ìbáwí. Now, ó ní ǹjẹ́ ọmọ àlè ni yín? Ọ̀rọ̀ burúkú tó rèé o. Nínú ìwé òwe, wọ́n lẹ́ni tí ó bá kórìíra ìbáwí, wọ́n lé ẹranko ni. Àtúnwádé nínú ìwé Hébérù, wọ́n ní ẹni tí ó bá ní ìbáwí ọmọ àlè ni, kì í sì sí ọmọ. Kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ kí ẹnikẹ́ni kan pè lọ́mọ àlè. Ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ bá wí, tí ò ṣe é bá wí, ọmọ àlè ni. Pásítọ̀ míì wà, yóò fọmọ ìjọ lóyún ńgbà tí wọ́n bá wá gbọ́ ní headquarters pé à pásítọ̀ ti ṣàṣìṣe o, wọ́n á fẹ́ bá wí níwájú gbogbo ìjọ torí Ọlọ́run pàṣẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò bí Ọlọ́run ti pàṣẹ pé alàgbà tó bá ti ṣe tí ò dáa, tálàgbà bá dẹ́ṣẹ̀, dídíkìn bá dẹ́ṣẹ̀, tí pásítọ̀ bá dẹ́ṣẹ̀ tí ó ṣe tí ò yẹ kó ṣe, kán bá wí. Tímótì kìíní orí 5 ní ẹsẹ̀ 20, bá àwọn tí ó ṣẹ̀ wí níwájú gbogbo ènìyàn. Ọ̀rọ̀ alàgbà náà ń sọ bọ̀ kọ́ mọ́rùn pé ọmọ ìjọ lásán náà ń sọ. Bá àwọn tó ṣẹ̀ wí níwájú gbogbo ènìyàn, àìbáyàn wí ń kọ̀rọ̀, àìbáyàn wí ń kọ̀rọ̀, gbangba la tí báyàn wí. Bá àwọn tó ṣẹ̀ wí níwájú gbogbo ènìyàn lọ̀rọ̀ ló ń sọ, kí àwọn yòókù pẹ̀lú kí ó lè bẹ̀rù, kí àwọn yòókù kí wọ́n lè kẹ́kọ̀ọ́. Àwọn tí ọba ṣe ń tí ọ̀dà, ẹ bá wọn wí níwájú gbogbo èèyàn. Àìsí ìbáwí ní chọ́ọ̀chì mọ́ lọ́fà tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run mọ́ torí pé kò sí ìbáwí ní chọ́ọ̀chì. Látòrí pẹpẹ désàlẹ̀ kò sí ìbáwí kankan. Kàkà kí pásítọ̀ tí a fẹ́ báwí kó sì tẹríba fún ìbáwí, irọ́ o, ṣe ni ó kú ṣọ́ọ̀ṣì á ní rárá o, á ní ṣe sóun ṣe jù yẹn lọ náà ni, ṣé òun ṣe bóun fún èèyàn lóyún ni, a máa ṣe bóun fẹ́ lé ni, sóun ṣé òun ní kọ́mọ̀ lọ́kọ tiẹ̀ ni. Olódùmarè ọba mi o. Tó bá sì jáde church tán, tó bá lọ sí ṣọ́ọ̀ṣì míì kíákíá ni ó tún fi sórí ìjọ. N tí ń ba nǹkan jẹ́ rèé o. Ẹni tẹ̀yìn bá wí máa gbọ́, tẹ̀yìn bá wí ní church yín, tó bá ti jáde báyìí, oyè náà lọ́ọ́ fi jẹ́ ń ṣọ́ọ̀ṣì ibòmíì. Ẹnikẹ́ni tó ṣàṣemọ́ṣe tẹ̀yìn fún níbàwí bí kò ní dúró, ibòmíì ní ọ lọ. Tó bá tiẹ̀ jàjà ní chẹ́ǹjì lọ́wọ́ ṣọ́ọ̀ṣì òde òní, owó àfowó, owó, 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 owó wíwá, ìfẹ́ owó ní ọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ òde òní lọ sọ́run àpáàdì. Gbogbo ẹnu mo fi sọ. Kíá wọ́n ti gbà á, wọ́n ní wádìí tó ṣe níbi tó ti ń bọ̀, wọ́n ní wádìí ìgbé ayé tí ń gbé kó tó di pọ́ dọ́dọ̀ wọn. Kíá wọ́n ti fi joyè. Tó bá lówó lọ́wọ́, kíá ní ó joyè, wọ́n lè fi jálàgbà. Oyè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run fi mú àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń fẹ́ bá wí nínú ìjọ mìíràn tí wọ́n kúrò ńbẹ̀. Oyè ni wọ́n fi mú wọn mọ́lẹ̀ nínú ìjọ wọn. Ẹ̀ ṣí ọ, ẹ máa jálé onílé, ẹ máa fi bo tara yín. Ìjì náà ní òkú gbélé tí náà lọ. N tó ṣe lọ́n tí wọ́n fi mú, tí wọ́n sọ fún àwọn ọba wí, yóò ṣe fẹ́yìn náà. Ìwà ìfowó wà lẹ̀, ìwà ìfowó wà lẹ̀. Níbí báyìí wọ́n ní bá àwọn tó ṣẹ̀wí níwájú gbogbo èèyàn káwọn yòókù pẹ̀lú kó lè bẹ̀rù, kí wọ́n lè kẹ́kọ̀ọ́. Tí ẹ bá tún wo Inú ìwé mímọ́, ẹ rí i pé Ọlọ́run pàṣẹ ìbáwí fún àwọn tó bá ṣàgbèrè nínú ìjọ. Àtẹ̀léwé mímọ́ mọ́ ni, àtẹ̀lé ìwé mímọ́. N tó wà là ń ṣe ni inú Ọlọ́run ò dùn sípò tí ìjọ ò ní wà. A kàn ń ṣẹ̀sìn, a kàn ń pàtẹ́wọ́, a kàn ń gbàdúrà, a kàn ń hóyè, a sì ń ṣe tí múnú Ọlọ́run bàjẹ́. Ìsìn wa lè mọ̀ ṣètẹ́wọ́gbà tá a bá kú nú ẹ̀ṣẹ̀. Ẹ̀ gbogbo gulegule dá ń ṣe lọ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́ yẹn, ó lè já sásán o, tí ì bá ṣe pé a bá mọ̀ọ́mọ̀ kó ẹ̀ṣẹ̀ sílẹ̀ tá a tẹríba fún ìbáwí Ọlọ́run. Ẹ̀yin ará, nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 19, Ọlọ́run sọ pé ọmọ tó ń bá fẹ́ràn ló máa bá wí tó ń sì máa ń nà. Ẹnu ọ̀rọ̀ tí mò ń sọ ìgan ìbáwí kan ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń bá ní wí. Ọlọ́run pàṣẹ pé ká ṣe ìbáwí nínú Tímótíù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wo Tímótíù orí 4 yẹn kó lè bàa yé dáadáa. Tímótíù orí 4 ẹsẹ̀ 2, ó ní wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi lé àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, bá ní wí. Ẹ ti gbọ́ báyìí, bá ní wí. Ara iṣẹ́ pásítọ̀ ò ní láti bá ọmọ ìjọ wí. Ọmọ ìjọ tá a bá bá wí, wọ́n ran wọ́n ran ní ó ṣe, yóò kó bá ṣe ìránṣẹ́, yóò kó bá church. Ẹ má já wò pé nítorí pé ó lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́ ni lóòótọ́, nítòótọ́ ń san ìdámẹ́wàá, nítòótọ́ ń sọ ọrẹ, nítòótọ́ ń gbé àwọn project, ń sponsor program, ṣùgbọ́n tó bá ń dẹ́ṣẹ̀ yín ọ̀sọ́ pé kẹ́ ẹ má bá wí. Ẹ̀yin ẹni tó bá bá wí lọ́lọ́run máa wọ. Ọlọ́run yìí ti ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn nírú nǹkan tá à ń sọ yìí. Kódà àwọn tí wọ́n bá ṣàgbèrè nínú church gan, Ọlọ́run pàṣẹ pé ká bá wọn wí. Ó wà nípò, ó ṣàgbèrè, wọ́n ti mọ ọmọ church, ó ṣàgbèrè ṣe JJC, àti dá ọmọ pé ọmọ ìjọ wa ní ọ́, a ti mọ̀ pé èèyàn dáadáa ní o tí ń wàásù ìrere, àtijọ́ ń jẹ́ ń jẹ alẹ́ Olúwa, a ti ṣèrìbọmi fún ọ. Ìwọ náà ti ń kọ́ ọ̀yàn lẹ́kọ̀ọ́, ọ̀ ń kọrin nílé Olúwa, ọ̀ ń darí àdúrà, ọ̀ ń darí ìṣòro, ọ̀ wá lọ ṣàgbèrè, ọ̀ wá lọ ṣe tí ọ̀dà, àwọn aka ọmọ tí ọ̀dà, ó yẹ kán bọ̀ wí o, mà gbọ́. Kọ́ríńtì kìíní orí 5 láti ẹsẹ̀ 1, à ń ròyìn rẹ̀ kálẹ̀ pé àgbèrè wà láàrin yín, àti irú àgbèrè tí a kò tilẹ̀ gbúròó rẹ̀ láàrin àwọn kèfèrí, pé ẹnìkan nínú yín fẹ́ aya bàbá rẹ̀. Sẹ́ni pé yẹn tó le díẹ̀, ẹ̀yin sì ń fẹ́ sókè, ẹ̀yin kò kúkú káàánú kí a lè mú ẹni tó hùwà yìí kúrò láàrin yín. Ìjọ Kọ́ríńtì ní Paul ń kọ̀wé sí o pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ láàrin yín, inú yín tó ń dùn, ẹ̀ tó ń lùlù, ẹ̀ tó ń jó, ẹ̀ tó ń fòkè, ẹ̀ tó ń fèdè fún, ẹ̀ tó ń gbàdúrà, ẹ̀ tó ń yin Ọlọ́run. Àá ní ẹsẹ̀ 4, ní orúkọ Jésù Kristi Olúwa wa, nígbà tí ẹ̀yin bá péjọ àti ẹ̀mí mi pẹ̀lú agbára Jésù Kristi Olúwa wa, kí ẹ fi irú ènìyàn bẹ́ẹ̀ lé Sátánì lọ́wọ́ fún ìparun ara, kí a lè gbẹ ẹ̀mí là lé ọjọ́ Jésù Olúwa. Ṣe rí i pé ìbáwí tó lágbára, ìbáwí tí ẹni ká máa ṣe fẹ́ tó bá ṣàgbèrè náà jọ lélẹ̀, pásítọ̀ mélòó ní tẹ̀lé lè lónìí? Ń bọ̀ jẹ́ pé tí wọ́n bá tẹ̀lé, ìjọ lè fọ́ pò ó. Wọ́n sọ pé ẹ̀ ń tí dùdú ẹ̀ bá ti láta pọ̀ nísìnyí, kárérò kò ní rérò, ó sì wà bẹ́tà ju pé ká kó ìkókúkó jọ lọ o, ká wá mọ̀ pé ní ìjọ Ọlọ́run ní kọjọ, èèyàn ò lè kọjọ. Tálẹ̀ǹtì ẹ lè pe èèyàn wá, Ọlọ́run ní yí èèyàn padà. Tí àwọn èèyàn ọba ti yí padà tẹ́ ń ṣe tí ń tó wù wọ́n, tá a kóra wa jọ pọ̀, tá a wá lọ bí ilẹ̀ bí ẹni tó jẹ́ pé kò wá sí nǹkan tí ò kún àárín wa, Ọlọ́run ò lè wà láàrin wa. Bá sọ tẹ́lẹ̀ jáde pé èmi wà láàrin yín, irọ́ ni àsọtẹ́lẹ̀ yín. Ọlọ́run gbébi rúdurùdu bá gbé wà, Ọlọ́run gbébi òkùnkùn bá gbé wà. Bíbélì pàṣẹ pé ẹni tó bá ń ṣàgbèrè ká fún un ní bàwí nínú ìjọ. Tẹ́ bá wo ẹsẹ̀ 9, èmi ti kọ̀wé sí nínú ìwé mi pé kí ẹ má ṣe bá àwọn àgbèrè kẹ́gbẹ́ pọ̀. Ó ní ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú àwọn àgbèrè ayé yìí pátápátá, tàbí pẹ̀lú àwọn olójú kòkòrò, tàbí àwọn alọ́nilọ́wọ́gbà, tàbí àwọn abọ̀rìṣà, nítorí nígbà náà ẹ kò lè ṣàì má ti ayé kúrò. Ẹ jẹ́ n sọ̀túnmọ́ abẹ yẹn fún yín. Ó ní kì í ṣe pẹ̀lú Àwọn àgbèrè ayé yìí pátápátá, ìtumọ̀ rẹ̀ ni pé a gbọ́dọ̀ bá àgbèrè kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n kì í ṣe àwọn èèyàn tó wà nínú ayé là ń sọ̀rọ̀ wọn bí kò sáwọn tó wà nínú ìjọ. A lè rí wa ọmọ Ọlọ́run, a lè lọ bá ẹni tó jẹ́ alágbèrè ká wàásù ìrere fún un tó pa wá pọ̀ nìyẹn. Àwa yìí ṣe Farisí tí ó máa sáfẹ́ lẹ́sẹ̀ rárá. Jésù ti wa, Jésù tó jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni ó wá láti wá gba ẹlẹ́ṣẹ̀ là. Ó lóun ò torí olódodo wá bí kò ṣe torí àwọn ẹlẹ́ṣẹ̀, ká lè gbà wọ́n sínú ìjọba Ọlọ́run, ká lè dáríjì wọ́n, kán lè di ẹni tó yí padà. A gbọ́dọ̀ hùwà holier than thou. Ṣùgbọ́n tí Bíbélì sọ ń bíbà yìí nìyẹn, tí Bíbélì sọ nìyẹn wípé a súnmọ́ àwọn tó wà nínú ayé. A lè sọ pé a ní bá olójú kòkòrò pàdé, a fẹ́ bá alágbèrè rìn, a fẹ́ bá alọ́nilọ́wọ́, gbogbo wọn pátá láàdọ́dọ̀ wọn tó ń rí wa mọ́ wọn pé à ń wàásù ìrere fún wọn. Tá a bá sọ pé a ò ní túmọ̀ gbogbo àwọn èèyàn ìbílẹ̀ pé àjẹpà kúrò láyé nu, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Nítorí nígbà náà ẹ kò lè ṣàì má ti ayé kúrò, ìtumọ̀ rẹ̀ ní. Ó ní ṣùgbọ́n nísinsìnyí mo kọ̀wé sí yín pé bí ẹnikẹ́ni tí à ń pè ní arákùnrin bá jẹ́ àgbèrè, ẹni tá a bá pè ní arákùnrin tá à ń pè ní bro, sister, brother, sister, brother, sister yẹn kì í ṣe pé ẹ̀gbọ́n ojú mi lọ rárá. Èdè tá a máa ń lò fún àwọn tó bá gba Jésù nìyẹn. Tẹ́nìyàn bá ti gba Jésù, bọ́jọ́ ọmọ kékeré ó ti di brother, bọ́jẹ́ àgbàlagbà ó ti di brother, bọ́jẹ́ obìnrin ó ti di sister, ọmọdé àgbà ó ti di sister. So èdè tá a máa ń lò fáwọn tó bá gbàgbọ́ nìyẹn. A sọ pé tẹ́nìkan bá ti wá dépò ẹ̀ tá a rí i pé ó gba Jésù Olúwa tó lùgbàlà, ṣùgbọ́n tó wá ṣe bẹ̀rẹ̀ sí ṣe tí ò dá, ṣùgbọ́n nísìnyí mo kọ̀wé sí pé bí ẹnikẹ́ni tá à ń pè ní arákùnrin bá jí àgbèrè tàbí olójú kòkòrò tàbí abọ̀rìṣà tàbí ẹlẹ́gàn tàbí ọ̀mùtípara tàbí alọ́nilọ́wọ́gbà, kí ẹ má ṣe bá kẹ́gbẹ́ irú ẹni bẹ́ẹ̀, kí ẹ má tilẹ̀ bá jẹun. Tẹ́nìkan bá ń wá church tó sì ń hu àwọn ìwà yìí, ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ká dẹ́yẹ sí i. Tó bá jẹ́ pọ́mọ Ọlọ́run ni tó wá ń hu irú ìwà yìí, kò fi Jésù hàn, ayé rẹ̀ ò fi Jésù hàn, ayé rẹ̀ nǹkan Jésù lábùkù, inú Ọlọ́run ò dùn sí, ká jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Tọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn nípa ìbáwí. Tó nínú ẹ jẹ́ ká fi ọkàn wípé àìfẹ́ báwí ìwà ẹranko ni. Sẹ́ẹ̀sì rí wà yẹn, àmì yẹn bá fàyè yẹn fún Jésù. Because tí wọ́n bá ti ẹ̀bẹ̀ lómi ìwé gan, tó bá tẹríba fún ìbáwí yẹn gan, síbẹ̀síbẹ̀ yẹn ọmọ ọkùnrin. Torí àkókò ẹ̀jẹ̀ abọ́ sínú nǹkan mi. Àìgbọràn. Ìwé Hébérù orí 3 ní ẹsẹ̀ 18 àti 19. Àìgbọràn, àìgbọràn, àìgbọràn sódò sínú ayé. Àìgbọràn ti pa ẹlòmíì. Wọ́n ti mọ̀ pé ẹni tó yìnbọn jẹ nìkan ló lè mọ̀ bóyá òyìnbó fi ọ̀sẹ̀ tù. Ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 18 ó ní àwọn ta ni ó sì búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn. Ẹsẹ̀ 19 wá ní àwa sì rí i pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Wọn ò lè wọnú ìsinmi nítorí àìgbàgbọ́. Ẹ rí bí Bíbélì ṣe so méjèèjì pọ̀. Bíbélì so àìgbọràn àti àìgbàgbọ́ papọ̀. Wọ́n dàbí ìbejì tí wọ́n so mọ́ra wọn wálé ayé tí wọ́n ń pè ní Siamese or conjoined twins. Sẹ́rẹ̀ tí ó bá ti gbọ́ràn kò gbàgbọ́ ni, aláìgbàgbọ́ ni, ipòkípò orí ọwà. Pásítọ̀ míì tújọ lérí ara ẹ̀ torí pé kì í gbọ́ràn sí àmọ̀ràn táwọn ọlọ́gbọ́n nú tí wọ́n fẹ́ràn rẹ̀, tí wọ́n fẹ́ràn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, tí wọ́n ń fún ọ́n kà wọ́n sọ́mọdé. Ìyàwó ẹlòmíì wà tí ó fún ọkọ rẹ̀ lámọ̀ràn tí ọkọ ò ní gbọ́ràn sí gbogbo ọ̀rọ̀ tí ìyàwó ẹlòmíì bá sọ. Ọ̀rọ̀ obìnrin ni lójú ẹ̀, aláìgbọràn tí ó fi parẹ́ kò ní mọ̀. Àìgbọràn àti àìgbàgbọ́ wọ́n jọ ń rìn pọ̀ ní. Tọ́ ọ bá ti ń gbọ́ràn, ò gbàgbọ́ nù. Aláìgbàgbọ́ ni kì í gbọ́ràn, ẹni tí ò gbọ́ràn náà ni ò gbàgbọ́. Fún àpẹẹrẹ, àìgbọ́ràn sí ìhìn rere ó ní ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó di àtúnbí. Àwọn èèyàn ń lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n sì ń gbọ́rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò gbọ́ràn sí nǹkan tí wọ́n ń gbọ́. Bíbélì sọ fún wa pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. Ẹ̀yin ẹ wo orí kẹrin yẹn, ẹsẹ̀ 2, nítorí pé a ti wàásù ìhìnrere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n níre, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ń gbọ́.
Tọ́rọ̀ bá ti dàpọ̀ mọ́ gbàgbọ́, ò lè gbọ́ràn sí ń tà ń wí. Bó o ṣe wà náà lọ wà látijọ́ tí ń gbọ́ wàásù yìí, ó yẹ kó o ti change. Àìgbọ́ràn ní ọjọ́ ó change. Ọ̀gbọ́ràn sí ìhìn rere, ọ̀gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, ò yí padà, ò ṣetán láti kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Orí kunkun dọ̀ láàmú, ìṣòro lélẹ́yìí o. Òmíràn ò ní àìnàtán àwọn sí ara, ìfarahàn sí ara tó bá ti wà nú ayé rẹ, ẹ ò lè dọ́run mọ́jà tara wa. Èmi ìtàn yẹn mo sọ fún ọ o. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀. Ò lè dọ́run o, ò lè dọ́run, ò lè dọ́run. Bó ló ti fẹ́ dọ́run? Èmi ò ń tàn yẹn tèmi. Sórí àwọn ìwà yìí, ó wà nú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. N tó ń dùn mí jù ni pé ká sọ pé àwọn èèyàn ọba máa lọ church pẹ̀lú ìwà yìí ní ìbàdà. Ṣùgbọ́n àwọn ìwà yìí, bá a ṣe lọ church tó kò gbà kúrò nù wa. Àìnàtán. 1 John 5:17, Bíbélì wípé gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀, àìṣòdodo, àìṣe òdodo, àìnàtán, gbàbí mọ́ gbàbẹ̀, gbàbẹ̀ mọ́ gbàbí, kéèyàn mọ́ lè mú òótọ́ rẹ, kọ́ ọ mọ́ lè sọ òtítọ́, kọ́ ọ mọ́ lè sòótọ́. Yorùbá kọrin ní ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Ọ̀nà tán ẹlòmíì gan wọ́n wà fún kánsẹ́lì gan, kò ní nà tán, kò ní sọ gbogbo ọ̀rọ̀ ntọ́ ọba dẹ̀ sọ náà lágbọ̀n níyànjú lé lórí. Àìnàtàn fún lọ́ọ̀yà ẹlòmíì lọ́jẹ́ kó jẹ̀bi nílé ẹjọ́, kò sọ gbogbo òtítọ́ tó wà ń bẹ̀. Nígbà tí lọ́ọ̀yà opposition tó ń wá dìde, tó ń wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí wò pé ha, client wọn sọ gbogbo eléyìí fóun, jẹ̀bẹ̀tẹ̀ bá gbọ́mọ lílọ. Téèyàn ọba ti máa nà tán, tó ọba ti máa nà tán, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí ọ. Ká sòótọ́ ká dàbà ó fò. Bá a bá kúkú purọ́ ẹ̀yọ́ lọ, kí ló dé tó ọ̀nà tán? Ìṣòro tẹ̀nìyàn ní pẹ̀lú Ọlọ́run nìyẹn o. Ọlọ́run ń jẹ́ mọ́tàn mí, ènìyàn ń jẹ́ mọ́nà tán. Kò sí ẹnikẹ́ni tó lè bọ́ Ọlọ́run rìn dọ́jú alẹ́ láì nà tán. Ọlọ́run ò sí tàn, àyàfẹ́ tí ó bá tán rẹ̀. Àìnà tán ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀, kódà nínú ìgbàgbọ́, kódà nínú ayé. Sọ gbogbo ohun tó bá wà níbẹ̀ tí wọ́n bá bi ọ́ léèrè, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni ìgbàlà rẹ wà. Ẹ̀yẹ wo Ananaya àti Sàfírà náà wè mímọ́. Ṣé bí wọ́n bi ọ́ léèrè, wọ́n ní ẹ̀jọ̀ o, ṣé gbogbo owó ń tẹ́ ẹ tà ńlẹ̀ kó wá? Kí ni fi ṣe ni? Ó kàn dùn mí, ó kàn dùn mí lónìí. N tí ń dùn mí ni wípé ìṣẹ́ ń gbà míì kì í jẹ́ èèyàn ó sòótọ́. Yorùbá ló sọ ó pé ìṣẹ́ ìjẹ́ èèyàn ó sòótọ́. A ní bàbá wa sòdodo, ìpọ́njú ayé ẹni ò ní lọ. Ìṣẹ́ ni ìṣẹ́, ìṣẹ́. Tíṣẹ́ bá pọ̀ jù, when poverty is overwhelmingly great, you will not be able to speak the truth. And if you don't speak the truth, your affliction will never depart from you. N tá à ń sọ nìyẹn. Ok, wọ́n bi wọ́n léèrè, ṣé gbogbo ntẹ́ ẹ tà, gbogbo owó ẹ̀ lẹ́kọ́ wá? Wọ́n ní ẹ jẹ́rìí wa, gbogbo ẹ̀ la kó wá. Àwa náà rí pé ó yẹ ká ṣe sí Olúwa, àtinú ọkàn wa láti ṣe gbogbo ń tá a ṣe. Ẹgbẹ́ yìí náà kà níwèé mọ́ tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ lọ kà, kò sáàyè mọ́ láti kà náà ṣe àwọn àpọ́stélì orí 5 láti ẹsẹ̀ 1 sẹ́sẹ̀ 11. Wọ́n ní ẹjọ́ dìpọ̀ àtọkọ àtìyàwó tí wọ́n sì ń gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n sì ń ríṣẹ́ ìyanu Ọlọ́run, tí wọ́n sì jẹ́wọ́ Jésù Olúwa tó lùgbàlà. Àìnàtán, àìnàtán sì pa wọ́n. Àìnàtán sì pa tọkọ-tìyàwó sínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan. Ọlọ́run kan pinnu pé òun ò ní máa pa àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́ ni. Wípé wọ̀ ẹ́ ṣe bọ́ Ọlọ́run ti ń gbàdúrà, gbọ́dọ̀ rẹ̀ ní gbogbo èèyàn ń bọ̀. Nkálukú wa ń tà jẹ́wọ́ láyé má jẹ́wọ́ lọ́run. Èwo ni gbogbo ń tà ń sọ yìí nísìn, àfẹ́ fi ràn ọ́ lọ́wọ́ ni. Bọ́yá Ọlọ́run lè lò wákàtí òtítọ́ fún ìgbàlà ọkàn rẹ̀. Nàtán, máa nàtán. Àìnàtán yẹn àìgbàgbọ́ ni, iṣẹ́ ara ni.
Tó sì lè fara sínú ayé ẹ̀, tó lè pa ọ́, tó lè ràn ọ́ lọ sí ọ̀run àpáàdì. Ẹlòmíràn ni ẹ ṣe kárí mi, ká máa sojú ayé, kárí ní apọ́lọ́hún ó ṣeré, kápẹ́ ìdàtàn, ká máa ṣépè ṣe kárí mi, àwa la wà ń bẹ́ẹ̀, kí múra wa kójú tó ní nǹkan lọ, ẹ̀sìn mi kárí ilé àná tọ́lọ̀ gbẹ́wò ẹ̀tù wọ̀ àbá ṣéwọ̀ lọ fẹ́ fẹ́ yàwó ni. Ṣe kárí mi ti pọ̀ jù fẹ́ lómìn, ojú ayé ti pọ̀ jù fẹ́ lómìn. Ìgbà tí wọ́n bá rí ẹni tí wọ́n fẹ́ rí, wọ́n máa ṣe balabala balabala tí ọba ti sí ń bẹ̀ mọ́ ṣí o. Ṣé ara àwọn nǹkan wọ̀nyí ò dáa? Iṣẹ́ ara ni wọ́n. Fílípì orí 2, jẹ́ ká wo tọ́rọ̀ lọ́n sọ. Fílípì orí 2 ní ẹsẹ̀ 12. Ó ní, nítorí náà ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń gbọ́ràn nígbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Nígbà tí ìyá mi wà láyé, wọ́n máa ń sọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní ká dijú, ká ṣe bí ẹni pa kú, ká wo ẹni tí ó ṣèdárò ẹni, ká rìn, ká mọ̀ọ́mọ̀ fẹsẹ̀ kọ pàrà, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Ìgbà míì máa wà tó jẹ́ pé téèyàn bá wà ń bẹ̀, ayé ò sì máa ṣe ojú ayé. Tó o bá sí ń bẹ̀ mọ́ ló tó máa mọ̀ rẹ́ ẹ. Ẹni tó sojú kò tó ẹni tó sẹ̀yìn. Ṣe kárí mi, ojú ayé lásán, ẹni tó ò nífẹ̀ẹ́ dínú tó sì ń rẹ́rìn-ín sí. Bó ẹ bó ṣe wọnú ara wọn lọ nìyẹn. Ẹ jẹ́ n fi lè ká díẹ̀ lẹ́ oníyàn jíjà. Ìyàn jíjà, ìyàn jíjà máa dájà lẹ̀. Nínú ìwé Fílípì tá a kà yẹn náà láti máa mú ní orí 2 ẹsẹ̀ 14. Ẹlòmíì lè jiyàn, ó lè à ń bẹ́ẹ̀ bá gba tiẹ̀. Fílípì orí 2 ẹsẹ̀ 14, ó ní ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú àti ìjiyàn. Ìjiyàn àti ìkùnsínú ó máa ń rìn papọ̀ ni. Àwọn kan wà, wọ́n ó jàyàn jàyàn jàyàn, kò sí wàhálà. Kí ló tó gbà fún un? Tó bá ní dúdú ni déédéé, tó bá dẹ̀ ní funfun ni déédéé, ń bọ̀ bá yá òtítọ́ farahàn. Àwọn kan jiyàn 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 sì jiyàn débi wọ́n bẹ̀rẹ̀ ẹ̀jà lórí tí ọ̀kàn wọ́n. Àwọn nǹkan wọ̀nyí tí mo mẹ́nu bà lónìí, òun náà ni àwọn iṣẹ́ ara tó ń dènà ìjọba ọ̀run mọ́ ènìyàn. Mò ń sọ nítorí àwọn tó sọ pé àwọn ti dàtún bí. Agbọ́ tàwọn tí ò tí ì dàtún bí, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò tí ì dàtún bí ń tàwọn, àwọn ò tí ì gba Jésù ń tàwọn. Ẹni tí ẹ wá lẹ gba Jésù tí nǹkan wọ̀nyí wá tó wá ń ṣẹlẹ̀ nínú ayé yín. Ìyẹn jíjẹ yẹn lásán, ó ti tú ìgbéyàwó mi ká. Tí ọkọ àtìyàwó ọmọ jìyàn débi wọ́n sì mọ lura wọn. Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ kíyèsára o. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ sọ lónìí. Wọ́n á fẹ́ bí ọ lẹ́ẹ̀kan sí i. Tètè fàyè ẹ̀ fún Jésù, má jẹ́ ọ̀pẹ́, torí pé àwọn irúgbìn Sátánì tẹ̀sù máa dẹ́pọ́sìtì sínú ayé èèyàn lélẹ́yìí, tó sì jẹ́ pé kò ṣòro kò ṣòro tí ilé bàbá dóko rèé o. Èyí ò tó fò, èyí ò tó fò, tí mú kí fìlà baálé òkú pẹ̀ kí rèé o. Bó ti bọ́ ọ sọ o. Ọ gbọ́dọ̀ ronúpìwàdà kó fàyè ẹ̀ fún Jésù tó o bá fẹ́ bọ́ láì gbégbèsè.